Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo etí tó ń gbọ́ mi káàkiri gbogbo àgbálá ayé. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ Chief Sunday Ìgbòho, Ìgbòho ṣá, akọni tó ju akọni lọ. Mo mà kí ọ o, ó kó akọni ṣe. Gbogbo àwọn alálẹ̀ wọ́n á bọ̀ tìbà tìbà láti dúró tì ẹ́, torí ó dúró ti ọmọ Yorùbá ṣinṣin. Akọni ni ẹ́. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn akọni tá a ní nílẹ̀ Yorùbá, mélòó ló jáde? Chief Sunday Igboho, ó kárí láyé, òṣùbà mi rèé. Akọni tó jẹ́ akọni lọ, akọni ọ̀wọ́n akọni. A sì dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams. Akọni lòun náà, bàbá ni bàbá ń ṣe ẹ, bí bàbá ṣe ń ṣe nù. Ẹ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni nílẹ̀ Yorùbá, nígbà táláàfin Ọ̀yọ́ tó fi Gani Adams tó fi jẹ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, àdéhùn wà. Ààrẹ Ọ̀nà Kakanfò tó ṣí ogun, ó ní ohun tó gbọ́dọ̀ ṣe, ó ní ohun tó gbọ́dọ̀ ṣẹlẹ̀. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho Òòṣà Adéyẹmọ bàbá kániláyé, akọni ni ẹ́, torí ó jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀ wípé ọmọ Yorùbá ni ọ́, ojú òsì ní tì ọ́, torí ó jìjà, ó jà, ó jà fitafita, takọni takọni, tòògùn tòògùn, tòwó tòwó, tìmọ̀tìmọ̀ ló fi jà á. Gbogbo àwọn ìwé àtà alukurian àti báíbù, àwọn náà ló sọ wípé ẹ̀bùn ọlá ni ẹni tó bá jà fún ìlú ẹ̀. Mo mà dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho. Àmọ́ ìmọ̀ràn mi rèé, olóyè Sunday Igboho, dẹ́ẹ̀dẹ́ẹ́ lakọni ṣe, màjàmàsá là ń ma kíkanjú. Akíkanjú tó bá mọ̀jà tó màsá, orí wọn ń kú fógun ni o, torí akọni ni ọ́, o sì ń wùwà akọni. Gbogbo ohun tó ń bá ṣe dẹ́ẹ̀dẹ́ẹ́, ó ti wùwà akọni débi wípé gbogbo àgbáyé ló ti mọ̀ ọ́ wípé akọni ni ọ́. Akọni ò kí ń sọ̀rọ̀ jù, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀tá ilẹ̀ wa ló máa wá àwọn èèyàn láti wá bá ẹ, láti wá sọ̀rọ̀. Ẹ lọ bá, ẹ lọ béèrè ọ̀rọ̀, ẹ lọ ṣe léyìí, ẹ lọ ṣe gbá, ẹ lọ ṣe kòdò. Àmọ́ tó bá ti ń mọ ibi tó o ti kùnà, tó bá ti ń mọ ibi tó ti lè mú ọ, wàhálà ò wá ṣẹlẹ̀ bí. Ẹ jẹ́ á ṣe dẹ́ẹ̀dẹ́ẹ̀. Olóyè Chief Sunday Igboho, gbogbo ohun tó o bá dáwọ́lé yóò máa yọrí sí rere ni, àmọ́ ohun tó o fi ní jábọ́ là á máa wá. Torí táṣíwájú bá ti wà, tó o bá ti ní àwọn ọmọ tó wà lẹ́yìn tó jẹ́ wípé wọ́n máa tọ́ ẹ sọ́nà, akọni orú èèyàn bẹ́ẹ̀ ò kì í pẹ́ bọ́ sínú kòtò. Èyí ló jẹ́ kí n sọ fún ẹ wípé dẹ́ẹ̀dẹ́ẹ́ mi àọ́ mu díẹ̀díẹ̀, mu níwọ̀nba níwọ̀nba. Bí àwọn oníròyìn bá dọ́dọ̀ ẹ, ìwọ̀nba ni ó sọ sì kúrò ńbẹ̀, má sọ gbogbo ọ̀rọ̀ tán, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tẹ́ ẹ ń gbèrò láti ṣe, orí ayélujára ló ti ń ṣẹlẹ̀. Akọni ò sì ṣe bẹ́ẹ̀, a máa máṣírí wa pamọ́ ni. Ihun ta fẹ́ ṣe, kí la fẹ́ ṣe, báwo la ṣe fẹ́ ṣe, kí ni ohun tó dálé lórí, aláti mọ̀. Ah, olóyè Chief Sunday Igboho, ó kárí láyé. Ẹwà wọn tó pa sí kó sí Ọ̀ṣun State, ọmọ ẹbí mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀, wọ́n sì pa wọ́n lọ́jọ́ kan náà. Kí ló dé? Kí ló dé? Níbo là ń lọ nílẹ̀ Yorùbá? Níbo là ń lọ ní Nàìjíríà? Ẹ jẹ́ á ṣe dẹ́dẹ́, ẹ má jà sọ, ẹ má jà dẹrú nílẹ̀ wa.
Ààrẹ Ọ̀nà Kakanfò, mo fi títóbi àwọn òòṣà àwọn alálẹ̀ bẹ̀ ọ́, o ò gbọ́dọ̀ fi Sunday Ìgbòho lẹ̀ o. O ò gbọ́dọ̀ fi Sunday Ìgbòho lẹ̀. Gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ ti lérí, ẹ gbọ́dọ̀ fi Sunday Ìgbòho lẹ̀ o. Àtẹ̀mí, àtọkàn, àtara ló fi jàjà Yorùbá. Mo sì mọ̀ wípé ilẹ̀ Yorùbá ò ní gbàgbé rẹ láéláé, Chief Sunday Ìgbòho. Gbogbo ohun tó o bá fẹ́ ṣe, ṣé níwọ̀ntúnwọ̀nsí, kápá ayé ó má bàa ká ọ. A gbọ́dọ̀ sọ̀rọ̀ jù ń ta. Mo mọ̀ wípé bó ṣe ń ká ọ lára ló ṣe ń sọ, àmọ́ èèyàn kì í sọ bẹ́ẹ̀ ń ta. Chief Sunday Ìgbòho, wọ́rú ọjọ́ tí Fẹ́mi Fani-Káyọ̀dé wá bá ọ ní pálọ̀, ó bọ́, ó sọ̀rọ̀.
Àwọn ọ̀rẹ́ kẹrin, àwọn ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run ló fẹ́ wọn. Ó lè mi ó ṣe àánú fáwọn tí mi ó ṣe àánú fún. Àánú ni Yorùbá rí gbà ó. Tá fi wà bí bá a ṣe wà yìí, ara àánú gbà ni o. Àwọn pípù yìí, wọ́n máa mú àwọn ọmọ tiwọn, wọ́n máa kó ráǹkì sí wọn lápá. Wọn ò ní fún àwọn ọmọ wa ráǹkì, àwọn ọmọ máa ṣe yẹsà fún wọn. Wọ́n wá kó àwọn ọmọ wa lọ sílẹ̀ Boko Haram. Wọ́n wá kó àwọn ọmọ tiwọn sọ́fíìsì inú èsì. Wọ́n máa fi àwọn bọ́ọ̀sì tiwọn, wọ́n máa fi sílẹ̀ big big man káàkiri.
Sọ̀rọ̀ pé bàbá Dédé last year ló tiẹ̀ kó yọ bàbá Dédé, bàbá Dédé ló tiẹ̀ kó retire.
Gbogbo àwọn ọmọ wa tó yẹ kó ní rank.
Ní immigration tó yẹ immigration.
Wọn ò ní For example, ẹ wo mánu yìí, brigadier general yìí, àwọn cosmate ẹ̀ wọ́n ti di major general. Gbogbo ẹni mo fi sọ fún yín, torí pé òun jẹ́ Yorùbá Ògúnṣùgbà, òun state ni wọ́n gbé kó wọn fi wọn mú kó lẹ́fù tó wà yẹn, torí pé wọn ò ní fẹ́ kó di, wọn ò ní fẹ́ kó di general yẹn, wọn ò ní fẹ́ kó di head of army state àbí army staff. Ẹ wo orúkẹ báyẹn láwọn pípọ̀ yẹn pẹ̀lú brave game burúkú. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ òṣèlú yẹn, wọ́n ní àwọn yọ Sanusi Lamido. Mo sọ fẹ́ nìkan pé game náà fẹ́ gbá, wọ́n ti mọ̀ pé a máa ní sympathy fún máa yẹn. Tọ́ba yá sí wọn á ní kọjá ìkó wọn ṣe president èyí tí sọ́tọ̀ lónìí bá lóun ṣe president.
Ó dẹ̀ ìka dẹ̀ ní o.
Ìka ó dẹ̀ bú Buhari ṣe nígbà tí ilé ti bọ̀ eré ọdún pa.
Olówó wicked jù láàrin.
We don't want these people. We are not the same. We are not the same. We don't want them again. We want our nation.
Ta ló pa gidi?
I'm ready for anything.
Ó ní.
Àwọn people yẹn, mo sign pẹ̀lú wọn, no going back. Mo fọlọ́ ń búra, no going back. Pé à ń dóde nìkan ẹ mọ̀ pé táwọn nìkan bá ṣáájú mi lọ mọ́, mi lọ bọ́ mọ́. Gbogbo wa kọ́ ni Ọlọ́run fi rán. Ó ní èèyàn púpọ̀ la pè, ṣùgbọ́n díẹ̀ nu wọn la fi rán. Bíbélì rẹ̀ ní kò sóhun tó ń bà mí lẹ́rù. Ó ní ẹ̀rù kò sínú ọkọ̀ tó pé Jèhófà ń bẹ láàyè. Ó ní gbogbo nǹkan pẹ̀lú ètò Ọlọ́run ni. Àwọn ọmọ Israẹli ní Moses ló ti jẹ́ pé àwọn ọmọ Áárónì nìkan ni wọ́n ń ṣe gbogbo nǹkan nínú ìjọ. Ó ní àwọn Ọlọ́run fún, ó dàfi ká gbà fún wọn, torí pé Mósè nìkan lọ́lọ́run pè pé kó lọ kó wọn jáde. Gbọ̀ngbà tí Mósè bẹ̀rẹ̀ ìjà yẹn, Ọlọ́run fi ìjà yẹn dà. Ọlọ́run ló rán Mósè, ṣùgbọ́n ó lo Mósè ni òun ló ń jàjà ẹ̀ fúnra ẹ̀. Ta lèmi? Ọlọ́run ló ń ja ìjà fún Yorùbá. Ọlọ́run ṣe tán tó fẹ́ help Yorùbá ni o. Ó wá ní kémi máa sọ̀rọ̀, káwọn pípẹ́ máa fíà mi. Tẹ́mi bá ti ń sọ̀rọ̀, ẹ máa tí Sunday bá ti ń sọ̀rọ̀, ẹ̀yin pípù yìí, ẹ̀yin Fáráò yìí, ẹ gbọ́dọ̀ mọ bẹ̀rù. Gbogbo ẹ̀yin bàbá mi tẹ wá jẹ́ arọ́ ni a máa sọ pé ohun tó fẹ́ ṣe ní sọ ohun, àfi ká mú mọ́lẹ̀ o, àfi ká ṣe ohun Yorùbá fẹ́ o. But àwọn bàbá kì í believe, àwọn sì believe fún un pé káwọn ọmọ fi wá gba contract, káwọn ọmọ fi wá gbowó, káwọn kó àwọn fẹ́ ṣe president, káwọn ọmọ fi wá gbá game.
Tí wọn ò ní tí bàbá wọn ní dáa. Àmì àṣẹ́gun.
Mo sọ fún ẹ gọ́vnà Èkìtì Fáyẹmí, mo ní wọ ọmọ Yorùbá láìkì ẹ, ó fẹ́ fọ́ǹbù gan, wọ́n dẹ̀ sọ pé Fúlàní ní right lórí ilẹ̀ rẹ̀. Sọ ọmọ tó ń sọ lẹ́nu ṣé pé ọmọ nǹkan tí ó ṣe nú pẹ́sẹ̀ lẹ́nu ọpọlọ ẹ. Yorùbá láìkì ẹ gan o, ọmọ Yorùbá láìkì ẹ, wọ́n jára ń kí ara ẹ. Ohun tá à ń fà yìí, kọ̀sẹ́ntì mi lè sọ̀rọ̀ sí o. Tí ẹ̀gbọ́n pé mọ́ sọ̀rọ̀ mọ́ dákẹ́, kọ̀sẹ́ntì mi lè gbá lóhùn o. Mo mọ̀ pé kò sí kankan tẹ́ ṣe fún mi, kò sí nǹkan ẹ pariwo ẹ dákẹ́ ni lórí right orí òdodo. Òdodo bẹ́ẹ̀ bá pa mí kí òdodo sì máa lékè.
Wọn ò tiẹ̀ ní rí ọ̀pá
Kò possible sẹ́.
Ayé ò ní rí ọ̀pá.
You can kill the messenger, but you can't kill message.
This one, you won't even kill the messenger. It's not
Wọn ò ní rí kankan sí ìlú.
So kí lè fẹ́ mọ̀ bẹ̀rù àwọn pípọ̀ yẹn fún? Àwọn pípọ̀ yẹn ní láti bẹ̀rù anything. Fúlàní wọ́n ti yẹn. Àwọn Fúlàní yìí, gbogbo Nàìjíríà táwa, wọn ò ju 6 million. Àwọn náà rule wa.
Wọn ò tiẹ̀ tó bẹ́ẹ̀. 3 million ni wọ́n pè wọ́n. 3 million.
Àwọn náà rule wa, àwọn náà ń pàṣẹ. For what? Ẹ̀ẹ́dẹ̀ ń pa wá. Okay now, wọ́n láwọn ọmọ bíi tí Boko Haram wà. Wọ́n dẹ̀ ní kí Sehu kílẹ̀ ń pè yẹn, Gumi kọ́ lọ bá wọn ṣe meeting.
Ẹ̀dẹ̀ wọ̀ kámú.
Wọ́n dẹ̀ wọ kámú, wọn kó èké lọ́wọ́ ẹ̀dẹ̀ rí wọn. Ó lè pa àwọn family ẹ pé àwọn ọ̀rẹ́ wa kó wọn bí kẹ́ kó wa papọ̀.
Táwọn bá wa mú double barrel lọ́wọ́ ń sìn ẹnì kan lọ́pọ̀lọ́ arrest wa.
It's crazy, man. Let me deliver the message in front of everybody here.
Yes, sir.
Professor,
No, ìyẹn náà.
Àwọn làwọn train mi. Àwọn èmi àtàwọn ti wà tipẹ́, bàbá mi ni wọ́n. Àjọ wà lọ́dọ̀ náà wọ̀lú, àjọ wà lọ́dọ̀ náà, bàbá mi ni wọ́n.
Message
And it's an important message. And
Bí Yorùbá ní Ìgbòho ọlọ́wọ́ gbìjà àwọn family ẹni náà.
Wisdom.
Ọlọpọlọ Yorùbá, ohun tá a nídìí ni a sọ pé kẹ sọ pé dandan yìí lẹ́rẹ́ wa. Ẹ̀yin mọ sọ fún wọn pé wọ́n lọ ń gbìjà àwọn family wọn lóko ni. Ṣé ká mọ pọ́n mọ àwọn family kan pa wọn tán ni? Ohun tá a ní kì í ṣe pé kẹ tó wà mọ support pé wọ́n ṣe jàmbá fún wa, ẹ máa finish. Ẹ̀yin ọbẹ̀ ṣe ẹ̀ ń sọ̀rọ̀ with action. Mo dẹ̀ ń nínú ọkàn mi pẹ̀lú Ọlọ́run tó ní mi pé ẹ support mi tán, ẹ fear anything. Tí n bá ṣe mistake, ẹ tún sọ pé mistake tí mo ṣe yẹn pé kò lè mọ̀ wáyé, ẹ tún ẹni àti correct ẹ. Mo wà surprise pé bàbá yóò mọ̀ mí rí náà. Irú àwọn tá à ń fẹ́ tán gbọ́dọ̀ jó lórí wa nìyẹn.
Adúpẹ́ fọlọ́run.
Bàbá Ayọ̀ Adébánjọ, bàbá bá mi ṣe meeting, bàbá yẹn ní mímì kẹ́ ò lè mì ẹ́. Ó nítorí pé ó tá à ń ṣe, ó ní Ọlọ́run bẹ gbogbo aládé wà lẹ́yìn ẹ̀. Bàbá dáadáa, bàbá yẹn ní mímì ò ní mì ẹ́. The same thing bàbá Akíntóyè. Bàbá yẹn náà dúró, gbogbo àwọn bàbá yẹn, AIG Alápẹ̀ni, AIG ní Sunday dárúkọ mi tẹ́ni tí bá sọ̀rọ̀ pé mo wà pẹ̀lú ẹ̀. Àmì AIG Túnjí Alápẹ̀ni, I'm with you. Ó tún wá bí báyìí, bàbá jókòó mi tajọ́ ń ṣeré, bàbá ní ẹ̀yẹ fọ́tò ẹ̀ ṣe fídíò mi. So agbọ́dọ̀ mọ kẹta ń ṣe pẹ̀lú àwọn people yìí. Àwọn ní kí oṣù yìí tó parí sóṣù kẹta, àwọn people gbọ́dọ̀ mọ̀ pé Yorùbá náà bu àìsàn náà rírọ̀. So ìgbókẹta tí mo bá wọn ṣe yẹn, film trick ni. Mo sì fẹ́ bẹ̀rẹ̀ fíìmù pẹ̀lú wọn báyìí. Mo fẹ́ káwọn Fúlàní yẹn mọ̀ pé àìsàn gbogbo ìtàn kó kiri tó ń tó fíìmù, tó ń tó machine gun fún wa yẹn, àwọn ń sò ní àtijọ́ bẹ̀rẹ̀, àwọn ń sò ní. Àwọn ò ní machine gun, àdẹ̀ ní èké táwọn kó lọ́wọ́ yẹn. Àwa ní àtẹ́wọ́, àdẹ̀ ní ohun tá a fi bá wọn sọ̀rọ̀, tá a gba ẹ̀gbọ́n pẹ̀lú ìsílẹ̀ lọ́wọ́ wọn. Mo fọlọ́ búra, mo ní ohun tí màá sọ fún ọ pé gbé ìbọn yẹn fún mi, ìbọn machine gun rẹ̀ gbé wá, máa fẹ́ fi bá ìjà, ó máa gbé fún mi. Ẹ wo wákìlì yẹn ń sìn, ó yẹ kí n ti lọ lé kúrò mbẹ bọ̀ mi tó fẹ́ ta sí gómìnà wa kọ́mọ̀dà bẹ ní pé mo fẹ́ kí wọ́n sọ fúnra kó sú gómìnà fúnra ẹ̀, kó wá sọ pé ok, Sunday ọ̀ya, bí o tiẹ̀ sọ nígbà tó bá sọ, èmi náà ti mọ ọ̀nà ọ̀kẹ́rẹ́ kó ti sú. Wákìlì kò lè lo èdè mbẹ yẹn. Gbogbo tó ń pọ̀, wọ́n fọ ilé, wọ́n fọ ilé, wọ́n wà mẹ́ o, wọ́n wà mẹ́ kókó mẹ́ oyin kankan ò lè oyin wo ló lé wákìlì wákìlì mẹ́mẹ́. Àwọn ọmọ yẹn ti pẹ́ pé mi pa sí báwọn tó ti ń bọ̀ pé kí n jọ wákìlì tó ti àtàkì àwọn olùkọ́ láàárọ̀ yìí. Ọmọ ẹ̀mẹ́ kò gbà mí ní 10 minutes. Tó bá gbọ́ pé mo gbéra ń bàdàn, mo fọlọ́ ń búra, kò gbọ́dọ̀ dúró èmi bẹ́ẹ̀. Kì í ṣe pé mo fi lérí wọ́n ìtàn fífi máa terrorize wa lórí ilẹ̀ wa. Àwọn ò tó bẹ́ẹ̀ ká lọ sílùú ọmọdé kan báyẹn wọ́n bí wa ebe yìí rèé. Kí lẹ ṣe fún ọ tó ti ń pẹ́ kí wọ́n yọ yín láfi yóò save lọ́dọ̀ àwọn ibi táwọn fífi ní confidence dé. Àwọn bàbá wọn já kẹ̀kẹ́ lọ́dọ̀ yín. 16 years tí Yorùbá ti ṣe àjì kẹ́yìn lélẹ́yìí, 16 years tá ti ṣe àjì kẹ́yìn lélẹ́yìí. Ìgbà tí bàbá Ọbásanjọ́ ṣe mẹ́, ó ro tẹ̀tì ẹ̀ nínú àwọn, ó fún Haúsá, ó fún Yíbò, ó fún gbogbo wọn, ó rú mọ́ra. Ẹ̀yin débẹ̀ ẹ̀ fi lọ̀ wá rárá. Ariwo tá a pa díẹ̀ lẹ́fílẹ̀ fún wa ní air force fún wa ayọ̀kan yìí. Yorùbá ò débi general yẹn rí.
Terrible.
Haúsá ní ṣe general wa láti jọ tá ti ṣe yìí. Kí ló dé táwọn bàbá wa yẹn tà wá fún àwọn people yẹn tó bá yẹn? Bàbá Awólọ́wọ̀ rẹ̀ sọ pé tó bá tó time, ọlọ́run ọmọ ọ̀dọ́ yẹn wọ́n kàn máa dìde from nowhere.
Yẹ ajá àgbàgbára wa.
Àsìkò ti tó, kò sí pásọ̀ ìdájọ́ sí mọ́, torí pé àwọn gẹ́rí pé Yorùbá ti já báyìí sí.
Àwọn náà mọ̀ ọ́.
Yorùbá ti já tán, ọmọ àlẹ́ Yorùbá ti tí ọ parẹ́ ló tún mọ sọ̀rọ̀ pé ohun tá à ń ṣe ọ̀dà lásìkò tá a wà yìí. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Bàbá mi rẹ́dẹ̀sì yẹn pọ̀. Tẹ́ bá lọ Sunday kó sọ máa da yẹn dóni wọn, àwọn Fúlàní dẹ̀ wà àwọn nugbó, wọ́n dẹ̀ ń bọ̀ dọ́dẹ̀ wáyà àgbo tiẹ̀ dà, àgbo tiẹ̀ dà lórí ilẹ̀ bàbá wa.
Ó ṣẹlẹ̀ lẹ́nìí.
Ó tún ṣẹlẹ̀ lẹ́nìí lẹ́nìí. Ẹgbẹ́ Ogun State, wọ́n lọ kí ló kọ, wọ́n lọ sínú school kan ní Ogun State títì ní owó dé ìdíròkò. Àwa la léwọn ẹgbẹ́ bẹ̀, ẹgbẹ́ bẹ̀ sí. Wọ́n fẹ́ wọnú kó fẹ́ kó àwọn school bẹ̀ lówó dé lẹ́nìí, lówó dé ìdíròkò, lówó dé lọ́sàn yìí. Inú rédíò náà ti sọ pé àwọn Fúlàní ti wọ school kan bábá lówó dé ìdíròkò, wọ́n fẹ́ lọ kó àwọn school bẹ̀. Lásáré wọ bẹ̀ láfi wọlé wọn pàràpàpàpà lálẹ́ wọn kó bẹ̀. Àwọn school wo ni wọ́n ń gbé lọ́pọ̀lọpọ̀ Ìgbòho nílùú lówó dé ìdíròkò ń bí báyìí lẹ́nìí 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 òní on the 18 February lẹ́ni 18 yìí ni ẹpẹ́ bẹ̀kẹ́ gbé ẹpẹ́ níbọ̀ lógun onídìí òun gbé rédíò sọ lógun ṣe pé àwọn Fúlàní ti wọ school báyìí báyìí báyìí, pé àwọn ọlọ́pàá ti máa lọ́bẹ̀.
Owó de ìdíròkò mẹ́rin.
Àwa la lọ lé wọn, ọlọ́pàá wà bẹ̀, àwa la lé wọn lọ́bẹ̀.
Àmì ìjọba lè bẹ̀rẹ̀.
Àmì òjìnà síbẹ̀, wọn lọ́bẹ̀. Wọ́n kọ́kọ́ da màlúù wọnú school yẹn, wọ́n á kó ara wọn arọ́wọ́ bẹ̀ káwọn tó sáré wọn kó lé wọn.
Àwọn màlúù, àwọn Fúlàní máa ń da màlúù
Lórí ilẹ̀ wa, lówó dé lórí ilẹ̀ wa.
Àwọn ọmọ tẹ̀rẹ́ nìyẹn, àwa kàn ń lọ tiwa.
Ariwo làwọn eléyìí gbọ́ pẹ̀lú escort méjèèjì pé àwọn yẹn ń dá ọdún pé dúró dúró dúró, àwọn Fúlàní tí wọ́n ti fẹ́ kó yẹn bẹ́ẹ̀, wọ́n ti fẹ́ kó yẹn school bẹ́ẹ̀, help help wa. Ẹ wọ́n nǹkan báyìí lórí ilẹ̀ wa.
Ọlọ́run ní jẹ́ kó rẹ̀ yín o. Ẹ dẹ̀ kó wa jẹ̀pẹ́, ẹ gbé wa délẹ̀ lórí ilẹ̀ ìlérí láṣẹ Ọlọ́run, torí pé gbogbo nǹkan láyé, ètò Ọlọ́run ni.
Ètò Ọlọ́run ni o, ètò Ọlọ́run ni.
Mósè ní ẹ̀yàn wọn Ísírẹ́lì lórí kíló tẹ́rù ń báyìí. Ìran mẹ́rin lọ́lọ́run dá sílé ayé. Àwọn ọ̀rẹ́ àkọ́kọ́, àwọn tí ń fẹ́ tọ́lọ́run, tọ́lọ́run fẹ́ tiwọn. Àwọn ọ̀rẹ́ kejì, wọn fọlọ́run, Ọlọ́run náà fẹ́ wọn.
Mo sì ń jẹ́ra mọ́lẹ̀ pé ah, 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 rọra, àwọn tẹ́ ẹ jókòó tì yóò ń ṣèèyàn. Àwọn kan wà ń bẹ̀ tó jẹ́ ohun tó fẹ́ sọ lọ́fẹ́ mú dání. Àwọn kan wà ń bẹ̀ tó jẹ́ wípé àwọn ohun tẹ́ fẹ́ jẹ́ kọ́ mọ̀ lọ́fẹ́ mú. Àwọn kan wà ń bẹ̀, nǹkan tó ń ṣọ́ yàtọ̀ sí nǹkan tẹ́ ń sọ. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ á kún Sunday Igboho lọ́wọ́, ẹ má jẹ́ ó jábọ́. Gbogbo ẹ̀yin ọba aláyé, Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́, Awùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, Aláké gbogbo Ẹ̀gbá, gbogbo yín pátá, a gbọ́dọ̀ dúró ti Sunday Igboho. Yóò sì jálájàyè, yóò jálájà ṣẹ́gun, torí wípé panipani yìí pọ̀, gbénigbéni yìí ti pọ̀ jù nílẹ̀ Yorùbá. À ń gbéni lọ́hùn-ún, à ń gbéni níbí, à ń gbéni níwájú, à ń gbéni lẹ́yìn. Kí ló dé? Ẹ jẹ́ á ronú jinlẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Mi ò fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kò ń ṣe gbogbo ìgbà tá a bá ti fẹ́ ṣèpàdé lá máa gbé kámẹ́rà, lá máa sọ gbogbo àṣírí wa. Èyí pọ̀ jù, èyí pọ̀ jù. Kí ló dé? Chief Sunday Igboho, kó o lọ kọ́ bó ṣe ń bí akọni ṣe ń ṣe, bákọni ṣe ń sọ̀rọ̀ níta. A gbọ́dọ̀ sọ̀rọ̀ jù ń ta, èèwọ̀. Ibi tó máa ti mú ọ nù. O sì gbọ́dọ̀ kóbìnrin jù, o sì gbọ́dọ̀ ṣe ṣìnà jù, wọ́n á mú ọ ń bẹ̀. Olóyè Chief Sunday Igboho, akọni ni ẹ́, ọmọ Yorùbá ò sì ní kúrò lẹ́yìn rẹ. Àmọ́ o mọ̀, ọmọ Yorùbá o, máa lọ, mò ń máa jó lọ, mo wà lẹ́yìn rẹ. Irọ́ lẹlòmíì ń pa o. Bó o bá jó lọ, bọ́ gbọ́ ìbọn, wọn fẹsẹ̀ fẹ́ wọ́n hàn. Gbogbo ọ̀rọ̀ kọ́ là ń sọ ń ta. Olóyè Chief Sunday Igboho, akọni, mo dúpẹ́ o, adúpẹ́. Bàbá ìjọba dúpẹ́ lọ́wọ́ rẹ púpọ̀ púpọ̀ jù fún un tó ń ṣe nílẹ̀ Yorùbá. O ò ní kábàámọ̀ lórí ọmọ o, o ò ní kábàámọ̀ lórí aya. Gbogbo ẹ̀yin akọni nílẹ̀ Yorùbá, ẹ̀ mà ní kábàámọ̀ o, torí olóyè Sunday Igboho ló jẹ́ kí gbogbo àwọn akọni bẹ̀rẹ̀ sí ń jáde lẹ́yọ kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan. Wọ́n ń jáde ní gúúsù, gbogbo wọn ló ń jáde bùtùbà, torí olóyè Sunday Igboho lànà lẹ̀ ní. Mo wá rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀, ẹ jẹ́ á dúró tó lóyè Sunday Igboho, ẹ má jẹ́ á filẹ̀ o. Gbogbo ẹ̀yin ọba aláyé, gbogbo ẹ̀yin olówó, ànírùjù báyìí lọ lórí ètò lórí Gbẹ́fìlà TV. Bàbá ìjọba lórúkọ mi. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.